Òṣìṣẹ́ fìjìláńtẹ́ kan ti pàdé ikú òjijì lásìkò ìgbà tí ó ń dá àwọn èèyàn dúró láti má kó ẹran tọ́kí eléyìí tí wọ́n dà sórí ààtàn nípìnlẹ̀ Èkó. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ti jẹ́ kó di mímọ̀ pé ọwọ́ àwọn ti tẹ àwọn afurasí méjì kan lórí ikú fìjìláńtẹ́ kan eléyìí tí wọ́n pa ní agbègbè Ẹ̀pẹ́ ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá Benjamin Hundeyin tó fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ fún àwọn oníròyìn ní Ọjọ́bọ̀ Thursday ṣe ṣàlàyé. Hundeyin ṣàlàyé pé iléeṣẹ́ ọlọ́pàá tó wà ní Ẹ̀pẹ́ ni àwọn ti gbọ́ ìròyìn kan ní nǹkan bíi aago 4:30 ọ̀sán wípé fìjìláńtẹ́ ìbílẹ̀ kan ni àwọn kan ti ṣekú pa. Orúkọ fìjìláńtẹ́ náà ni wọ́n pè ní Ọlọ́runfẹ́mi, tó sì jẹ́ ọmọ ọdún 45. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọ̀hún ṣe ṣẹlẹ̀, wọ́n ní í ṣe ni àwọn kan tí wọ́n jẹ́ afurasí wọ́n lọ sí orí àkìtàn níbi tí wọ́n da àwọn tọ́kí eléyìí tí ìjọba sọ pé kò dáa tí wọ́n gbà lọ́wọ́ àwọn tó ń ṣe fàyàwọ́ tó ń gbìyànjú láti kó àwọn tọ́kí ọ̀hún wọlé sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ṣe ni àwọn afurasí ọ̀hún lọ ń kó tọ́kí náà ní orí àkìtàn tí fìjìláńtẹ́ ọ̀hún sì dá wọn dúró tó ní wọn ò gbọdọ̀ ṣe bẹ́ẹ̀. Ẹyẹ òsọkà ni àwọn tí ebi ń pa ọ̀hún nínú bí wọn, wọ́n sì ṣe àkọlù sí fìjìláńtẹ́, wọ́n lù ú bí ejò àìjẹ kó tó di pé wọ́n gbé lọ sí ilé ìwòsàn. Lẹ́yìn náà ni ó gba ìtúsílẹ̀ ní ilé ìwòsàn, ṣùgbọ́n kò pẹ́ sí àkókò yìí tí ara ẹ̀ tún tají padà kó tó di pé wọ́n dá padà sí ilé ìwòsàn níbi tí ó padà ti gbẹ́mìí mì. Wọ́n ti wá jẹ́ kó di mímọ̀ pé àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí ní orí ọ̀rọ̀ ọ̀hún tí iléeṣẹ́ ọlọ́pàá sì ti mú èèyàn 12 tẹ́lẹ̀. Bákan náà wọ́n mú èèyàn méjì mìíràn lórí ọ̀rọ̀ ọ̀hún tí ìwádìí sì ń tẹ̀síwájú. Ọpẹ́yẹmí Òyìnbọ̀lá ló ti ń jábọ̀ ròyìn láti ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.